To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní kábíyèsí o, ọba tí ń fọba jẹ, ẹrù sí ẹ dé láti wá pé ọlọ́kan ṣo.
Mo ti jẹ́ yẹ̀pẹ̀ rí o, mo ń jẹ lọ́wọ́lọ́wọ́. Bí kú bá ti dé, n ó jẹ lẹ́ẹ̀kan sí i.
Mo ti jẹ́ yẹ̀pẹ̀ rí o, mo ń jẹ lọ́wọ́lọ́wọ́. Tí kú bá ti dé, mo jẹ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ti jẹ́ yẹ̀pẹ̀ rí o, ẹ ń jẹ lọ́wọ́lọ́wọ́. Bí kú bá ti dé, ẹ ó jẹ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ti jẹ́ yẹ̀pẹ̀ rí o, ẹ ń jẹ lọ́wọ́lọ́wọ́. Tí kú bá ti dé, ẹ ó jẹ lẹ́ẹ̀kan sí i.
Àmánà lágbà yìí o, ojúṣe wa dọ̀wọ́ wa. Kíkú tó wọlé, ká múra ṣẹ̀sìn dáadáa.
Àmánà lágbà yìí, ojúṣe wa dọ̀wọ́ wa. Kíkú tó wọlé, ká múra sẹ́sìn dáadáa.
Ọmọ ya jọ̀wọ́ o, má jàyè tán ẹ jẹ. Òjijì ní kú, lọ múra ṣẹ̀sìn dáadáa.
Ọmọ ìyá jọ̀wọ́, máa jàyè tán ẹ jẹ́, òjijì ní kú lọ.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.